Àwọn kan ní àwọn politician wa wọ́n ò dá sí nǹkan tó wà nílẹ̀. Àwọn politician ní dá sí i nítorí pé ibẹ̀ làwọn ti ń jẹ. Inú màdàrú tó wà nínú ilẹ̀ Yorùbá, inú ẹ̀ làwọn ti ń jẹ. Ẹ wá worú Yáyì tó wà ní Àlímọ̀ṣọ́, ó ṣe jásìkò yìí ló lọ kó gbogbo nǹkan jáde ló fẹ́ fi tọrẹ fún yín. Kò ṣe kó jáde ní last year àbí the year before kó fi ṣe empowerment fún yín. Ìwọ náà wo gbogbo Àlímọ̀ṣọ́, ṣé bí ilé ayé ṣe láti rí nìyẹn, tó jẹ́ pé agbára wà lọ́wọ́ àwọn politician yín? Tó bá sọ̀rọ̀, wàá jí ẹ gbé, wàá pa ẹ́. Ẹ wo bó ṣe pa Délé Gíwá ní 1986. Babangida ló pa Délé Gíwá, àbẹ́ ẹ̀ mọ̀ ni? Kódà nítorí pé ó ń kọ àwọn ìwé tí ó ń ṣe in tó da fún aráàlú, but Babangida náà wọ́n fẹ́ bẹ́ẹ̀, òun náà kọ́ ló ń ṣe nísìn. Ẹ wo Sowore, ẹ wo bó ṣe dé mọ́lẹ̀, ẹ wo gbogbo àwọn tó jẹ́ akọni wa bíi bàbá wa Chief Sunday Igboho nísìn tó ń jà fún òmìnira pé kí a lè ní ìgbésí ayé tó dáa lórílẹ̀‐èdè wa. Òun níjọba ṣe ń lé gbogbo wa káàkiri, but tá a bá ti dá dúró nísìn, gbogbo yẹn yìí kò ní máa ṣẹlẹ̀. Ìjọba kan ò ní máa lé yín nínú ilẹ̀ Yorùbá. A mọ̀ pé lótìtọ́ lódodo, èyí ìyá wa tẹ́ wà lọ́jà, wọ́n máa ń sọ fún yín pé tẹ́ ẹ̀ bá dìbò fún wa o, a máa gba ìsọ̀ lọ́wọ́ yín. Gbogbo yàn ní wásáyé nígbà tí a bá dá dúró. Kí ló ń pè nípa fẹ́ dá dúró? A fẹ́ dá dúró so that a lè control ara wa. Nísìn, gbogbo ohun tó wà nílẹ̀ Yorùbá nísìn, Àbújá ló ti ń control ẹ. Ìyẹn làwọn politician yàn ṣe ní dá sí, àwọn gómìnà ní dá sí, nítorí pé inú màdàrú yẹn làwọn ti ń jẹ. Ìyẹn la ṣe ń sọ pé ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Kò ń ṣe pé à ń báyàn kankan jà, àmọ́ àfẹ́ bá àwọn tí wọ́n ń control wa lórí ilẹ̀ wa, àfẹ́ ní kankan ṣe pẹ̀lú wọn. Ìyẹn ló ń pè ní Yorùbá Nation.